Ah, láyéláyé, a ò ní dákẹ́. Ṣáà sọ fún yín, ó tán àbí ó tán? Ẹ̀yin tẹ́ máa ń sọ pé irọ́ ni màá fi ń pa, onírọ́ ni. Mo sọ fún yín, mo níṣẹ́ tèmi ṣe lórí media, ó yàtọ̀ sí gbogbo media. Àsìkò yìí kọ́ lẹ máa mọ iṣẹ́ tí mò ń ṣe. Bógo ti ń jẹ́ tọlọ́run, nígbà tá a bá gba Yorùbá Nation, tẹ́ bá wá rí kan tó ń kọ nípa mi, ó dá mi lójú pé màá rẹ́ni tó máa fún mi nílé, màá rẹ́ni tó máa fún mi ní mọ́tò, màá rẹ́ni tó máa gbé owó gidi fún mi pé, "Ah, má bínú, a mọ̀ pé bó ṣe rí nìyẹn." Ara ló ń ta wá táwa náà fi ń sọ̀rọ̀ sí ẹ káàkiri. A mọ̀ pé àwọn information tó ń gbé wá ń gbà yẹn, ẹ pé àwọn information tó dáa fún wa ni. Now, ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní ìkànnì bá ti gbọ́ lórí platform mi, ẹ mọ̀ pátọ̀ ọ̀hún ló ti wá, a gbọ́dọ̀ máa fi pẹ̀lú sọ̀rọ̀. Ọmọ Yorùbá, ó ti set. Lálàkọ́kọ́, ẹ jẹ́ àkọ́kọ́ máa kọ sí comment section wípé the only recognized leader táwa ọmọ Yorùbá ní, bàbá wa emeritus, merited, intelligent, distinguished, loyal, royal, dependable, independent professor Adébánjí Akíntóyè Stephen àti bàbá wa Commander General, Field Marshal Generalissimo Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó babadami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní àrírin ẹmú ẹkì ẹran bí rẹ̀ kọ́, kábíyèsí Elédùmarè. Ah! Eléyìí tú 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 tú, ó kẹ̀kẹ́ mà. Ẹ máa bá a pín fídíò yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ pé bàbá Tinubu, tẹ bá lọ ń bẹ anybody negotiate on behalf of àwa ọmọ Yorùbá, ẹ ń tọ́ra yín ni o. Tẹ bá lọ pé anybody sí round table meeting tí ò ń ṣe bàbá Akíntóyè, tí ò ń ṣe Chief Sunday Igboho, tí ò ń ṣe bàbá wa Gani nígbà tó ẹ̀dìfẹ́ lódùn tẹ́ẹ̀rì wọ́n bẹ̀, ẹ rí bàbá wa Comrade Lamid Àkànbí Yágbóyájù, ẹ rí wọ́n bẹ̀, president world media, àti bàbá wa àti ìyá wa Àṣàtìṣe, àti bàbá mi káfàtà Prince Albert Olúṣọlá, àyànfẹ́ Olódùmarè, ẹni tọrọ ọmọ Yorùbá tó mọmú lọ́kàn ẹ̀. Ṣẹtẹ̀ ráwọn bàbá Prince Albert, bàbá Olúṣọlá, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà inú movement tàwa ẹ̀. Ọlọ́run ló bàjẹ́ fún yín láéláé. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọláyọmí Kóìkì, mentor tèmi nìkan. Yeah, kò sí anybody tó ní wọn ní mentor because àwọn èèyàn wa ò fẹ́ ẹni tó bá ń sòótọ́. Mo tún fàsìkò yìí kí ìyá mi dáadáa, Yèyé Dára, Yèyé Dára Kowé. Wọ́n náà wọ́n olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ni wọ́n náà wọ́n ń ṣẹ́ẹ̀kì ẹ̀. Ọmọ Yorùbá, ẹ máa wò pé kí ni gbogbo tí wọ́n kọ́ sọ síwájú. Bẹ́ẹ̀ ni mo sọ kẹ́lẹ̀ máa fi ẹ máa ṣí ẹ. A ò mọ̀ wọ́n. Ṣé mọ̀ pé ní àti bí i 5 months to 4 months ago ni mo ń sọ fún yín wípé a gbọ́ àìtí mọ̀ àwọn tó jẹ́ pé a gbọ́ formation pé àwọn ọmọ Yorùbá kan wọ́n fẹ́ lọ negotiate pẹ̀lú bàbá Tinubu, tí ó dẹ̀ ń ṣàwọn leader wa. Wọ́n dẹ̀ sọ fún gbogbo èèyàn pé àwọn ní leader wa, that they are part of us, which they have. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, mi ìrójú wọn rí. Mo fẹ́ lè sọ pé mi ìrójú anybody nínú àwọn tí wọ́n fi fídíò ẹ̀ hàn mí. Yeah, amọ́ra wa, àwa ta gbómìnira lè Yorùbá dání láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ débi tó wà yìí, amọ́ra wa. Ẹ̀yin èèyàn tẹ́kọ̀ọ́ ń pè mí lọ́tún, pè mí lósì, mo appreciate kọ́ yín, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé níbi tí ayé délé níyì, gbogbo ayé ló ti mẹni tó gbé òótọ́ dání, gbogbo ayé ló ti mẹni tó ń parọ́, gbogbo ayé ló ti wọ ẹni tó ń wá nǹkan tó máa jẹ. Ìsọ̀rọ̀ ní gbèsè.
Àwọn kan rò pé àwọn lè pa Yorùbá Nation, wọ́n rò pé àwọn lè conquer bàbá Akíntóyè, wọ́n rò pé àwọn lè conquer bàbá wa Chief Sunday Igboho. Wọn ò dẹ̀ mọ̀ pé dìmọ́ tó bá fi ń ṣe kinní yìí ní ìfẹ́ ọmọ Yorùbá lá máa mọ̀ mú lọ́kàn wọn sí olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti gbọ́ voice note tí wọ́n láti wọ́n ti fi conversation wọn hàn wá, tàrí wípé wọn tiẹ̀ ń fẹ́ rí mi wa látàn. Àwọn tó jẹ́ wípé àwọn tó jẹ́ pé Fúlàní ló ń bọ́ wọn, tí Fúlàní ò bá fún wọn lówó, wọn kàn lè jẹ́ èèyàn. Wọ́n torí nǹkan tó máa jẹ, wọ́n bá nǹkan tó yẹ kó jẹ́jẹ́. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Ọmọ Yorùbá, mo sọ fún yín ní bí i 5 months pé àwọn kan ti lọ negotiate, ẹni wọ́n mò ń pa kíníkan kìnìkan, òun ló délẹ̀ nísì. Fídíò tẹ́ ń send sí mi yìí, ẹ̀yin fún ara yín ẹ gbé yẹ̀wò. Ọkùnrin mélòó ló wà nínú wọn? Kò sọ́kùnrin kankan níbẹ̀, obìnrin ni gbogbo wọn látòkè délẹ̀. Wọ́n lo ẹ wọ́n lo Dẹ̀ǹdẹ́ Olóṣù Abíọ́lá, wọ́n lò yẹn wá láti wá assassinate character Chief Sunday Igboho àti bàbá Akíntóyè. Ṣùgbọ́n ọba aláṣepé lọ́lọ́run wà, ọba aláṣepé ni, ọba tó jẹ́ wípé tó bá fẹ́ ṣàánú èèyàn, á ṣàánú èèyàn délẹ̀, tó bá sì fẹ́ báyàn wí, á báyàn wí délẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn bàbá wa máa ń sọ wípé iṣẹ́ epo, oil and gas, èèyàn méjì lọ́lọ́run máa ń fún níṣẹ́ yẹn. Ẹni tọ́lọ́run bá fẹ́ dìídì ṣàánú, tọ́lọ́run fẹ́ dìídì sọ̀dọ̀lówó, ó máa jẹ́ kójú ẹ̀ lásọ̀rọ̀ crude oil àtàwọn nǹkan kan, natural resources. Ṣùgbọ́n àwọn kan náà tún wá wà, àwọn tọ́lọ́run bá fẹ́ dìídì fìyà jẹ, irú wọn ni a máa gbọ́, "I get one ship, I get kinní kan, I get market for somewhere, I dey find money to ṣe kinní kan." Tọ́lọ́run bá fẹ́ dìídì fìyà jẹ. Ẹni tọ́lọ́run bá dẹ̀ fi hàn, òun ni àwọn òun làwọn ayé máa ń rí. Ẹni tọ́lọ́run ò bá fi hàn, tó bá ń fira ẹ̀ hàn, á kọ̀ máa ṣe ẹ̀sín ni. Nígbà tí mo lọ wo fídíò àwọn woman yẹn, mi ìrọ́kùnrin kankan nínú wọn. Gbogbo àwọn tí mo rí, obìnrin ni wọ́n from A to Z. Ibẹ̀ ni mo ti mọ̀ wípé people are up to something. Àwa wí táìwì, wọ́n ní àwọn jẹ́ olórí wa láti bo síbo. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní tag international communities. Mo sọ pé àwọn tó kọ petition gba ìbá Tinubu lé wọn dànù bí ajá. This time around, ọ̀ tí ẹ̀ jẹ́ kó débi gate kí wọ́n tó lé wọn bí ajá. Wọ́n ti gbìyànjú, gbìyànjú, gbìyànjú láti hijack. A lot of people ló ti ń gbìyànjú àti hijack movement Yorùbá/Oòduà movement yìí. Wọ́n ti gbìyànjú, wọ́n ti ṣe, wọ́n ti poison mind àwọn èèyàn, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Àsọpọ̀bìnrin náà ò dá o, ṣùgbọ́n ṣó yẹ kẹ́gbẹ́ kan máa pè fómìnira tó jẹ́ pé kò sọ́kùnrin kankan nínú wọn, látòrí olórí wọn dé ọmọ ẹgbẹ́ wọn, kò sọ́kùnrin kan ṣùgbọ́n báyìí níbẹ̀? Nǹkan burúkú ni. Ẹ wá ní kó máa jowú, wọ́n máa jowú bàbá mi lóye Sunday Igboho. Ah, ọkùnrin làdá. Ọ̀rọ̀ bílé bá dákọ́ o, tí ó bá sọ́kùnrin nílé ayé mọ́, ọkùnrin ni olóyè Sunday Igboho. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Ah, ọ̀rọ̀ olúwa mi má kúrò ní wẹ́rẹ́wẹ́rẹ́. Tẹ́ bá dẹ̀ lọ wo àwọn ìyá tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn tó yẹ pé ohun tó máa jẹ ló ń wá, wọn ò bá wa bẹ̀rẹ̀ movement yìí, wọn ò bá wa bẹ̀rẹ̀. Kódà ẹni tí wọ́n fi ṣe lórí wọn tí mo rí yẹn, bóyá ló ti lo èyí ẹ̀ nígbà tó darapọ̀ mọ́ wa, ká máa sọ pé àwọn ọmọ ẹgbẹ́ yòókù. They went to hire these people. They are being paid to come out and do other trashes. Tí ó bá ń ṣe pé yàn já fọ́fun gbé mu, ìwọ obìnrin òun sọ pé báwo ni ti olúwa mi Ìgbòho ṣá ṣe jẹ́?
Ẹni tí ò tiẹ̀ mọ̀ bóyá ó wà láyé, bóyá ó sì láyé, débi tó máa mọ̀ pé ó ń sọ̀rọ̀ sóhun. À ó mà ṣe o, bí ìyàwó ńlá bá gbé ní sọ́lẹ̀ kékeré, orí àtúmọ̀gùn orí ẹni. Ta ló tó gbangba sùrọ̀ yẹ nínú yín tó lè jáde síta? Ẹ̀yin ìyá yìí, èmi fẹ́ lè sọ pé first, second time tí màá rí yín lélẹ́yìí. Ibo lẹ wà nígbà tí movement yìí tó hot? Ọbẹ̀ wá délẹ̀ tán, adámú yín wá fẹ́ máa bùlá, ẹbẹ́ fọ́n làbàtà, ẹ yọ̀bẹ tì í, omi ló mu yóò ní abẹ́wà gbà mí ní ọmọ Yorùbá, ṣómi ló mu yóò ní? A ò mọ̀ wọ́n rí o. We are distancing ourselves. Àwọn Fúlàní tí wọ́n gbé Dúpẹ́ Onígèlè irọ́ tó parọ́ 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 títí débi wípé irọ́ gan tún sá fún un. Ah, má bà tèmi jẹ́, parọ́ láyé wo èmi irọ́, mo yọ̀ǹda fún ẹ kí wọ́n fún ẹ máa jẹ́ irọ́. Ẹ̀ ń tún àwọn ọmọ Yorùbá, all in the name of extorting them. Ẹ máa sọ bàbá Akíntóyè ń kówó jẹ, òòṣà ń kówó jẹ, ẹ Masbi kọ́, òun náà ń kówó jẹ, ó ń gbowó, wọ́n sponsor ọmọ yẹn ni kó máa ṣe gbá, kó máa ṣàwo. Wọ́n á máa sponsor mi, màá wà níbi tí mo wà ẹ̀ tí ó bá ṣe pọ́pọ́ lọ ẹlòmíì tí ẹ̀ pè nínú àwọn tó máa ń ra ara bù, tó máa ń parọ́ yìí. Tẹ́ bá gbọ́n tó sọ, ah, tó bá rí lepo tí gbòòrò ẹ̀jẹ̀ sí, tẹ́ bá rí plaza tọkọ́, tẹ́ bá rí hòtẹ́ẹ̀ nígbà ó sígbà ó lọ sí lẹ́pẹ́ sí Sunday Igboho ni. Ẹ́ Ọlọ́run ló tiẹ̀ sọ pé kí màá yẹn ti jẹ́ ẹni tó wà òkè àtótọ́ kó tó darapọ̀ mọ́ wa. Ń tà ń wí ìkọlà bá máa wí. Wọ́n sọ débi pé wọ́n náà àwọn kan lọ́ọ́ nílé sókè bàbá. Ẹ̀yin tẹ́ kóra yín jọ yìí, èmi Masbi nìkan ẹ lè rí mi kẹ́ sọ pé láì díà. Kí lẹ fẹ́ fi kún? Ṣé rò pé ẹnu la máa fi gbálẹ̀ Yorùbá lè lọ wàhálà tó wà lẹ́yìn? Ẹnu kọ́ la fi máa gbálẹ̀. Bóyá àwọn ọkùnrin tó wà tòsí yín ti rí wípé ẹ wọ́ tiẹ̀ ló jẹ́ yìí nìkan ni ẹ àpì ẹ̀. Àmọ́ àwọn ìyá tó jẹ́ ìyá wa dáadáa tájọ bẹ̀rẹ̀ movement, mi ì fẹ́ dárúkọ anybody, tó jẹ́ ìyá alálùbáríkà, tó dúró ti bàbá mi olóyè Sunday Igboho, tó dúró tí wọ́n tọ́ pátápátá yányán. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ ayé, mo kí gbogbo ẹ̀yin abiyamọ ọ̀run, mo kí gbogbo ẹ̀yin alágbára ayé, mo kí gbogbo ẹ̀yin alágbára ọ̀run. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Ibi tọ́rọ̀ ń lọ yìí, tó bá gbọ́ gbégbégbé, tó bá lọ lajúlẹ̀, tó gbé sẹ́kù lé ẹ, you are on your own. Kó tó wá di pé màá bọ́ sí orí agbami ètò gangan, ẹ jẹ́ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Are you in Oshogbo and looking for genuine Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin. Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dreamed of making money through Oriflame, she offers a comprehensive training system, step-by-step guidance, products knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Annie Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Láàólà Bitter Tea ẹkùn tí ń
Oríire ti dé gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun àtàgbègbè rẹ̀. Oriflame product ti wá kalẹ̀ kà sípínlẹ̀ Ọ̀ṣun báyìí. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ǹjẹ́ ìwọ fẹ́ di alágbàtà, aláràtúntà, àbẹ́fẹ́ mọ̀ rà ní bọ́ńdù bọ́ńdù àbílẹ̀lẹ̀ yọ ẹ̀yọ? Àní bí Beauty Empire ti wà níkàlẹ̀ fún yín láti ta ojúlówó Oriflame product fún yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Àwọn Oriflame product bíi skin care, fragrance, wellness àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, nílé iṣẹ́ Anibi Beauty Empire ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fẹ́yìn tẹ́ ẹ fẹ́ nímọ̀ nípa bá ti ń ta Oriflame products jákèjádò. Fún àlàyé àbẹ́yìn fẹ́ di alágbàtà Oriflame beauty products, ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: 07068509438. Anibi Beauty Empire wà ní Kade Shopping Complex Estate, Òṣogbo. Oríire ti wá dé gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀ṣun wà yìí. Ẹ tètè lọ mú tiyín báyìí kó tó dìpọ́ pẹ́ jù.
08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láwọ́lá Bitter Tea. Gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.